Ẹ wo ohun tí Sanwó-Olú ṣe fáwọn tó ń tọrọ báárà lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ tá a pè lọ́wọ́ ẹ̀ ó ti ń láàró nínú fún àwọn àkàndá ẹ̀dá tí wọ́n ń tọrọ báárà nípìnlẹ̀ Èkó báyìí, pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ náà Babájídé Olúṣọlá Sanwó-Olú ṣe bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kíkó àwọn báńbíàlà kúrò ní gbogbo agbègbè Èkó. Àwọn oníbàárà bíi 50 lọ́wọ́ bá tí wọ́n sì palẹ̀ wọn mọ́ kúrò níbi tí wọ́n ti ń tọrọ owó lọ́jọ́ Ẹtì Fúráìdè ọjọ́ 17 oṣù kọkànlá yìí. Kọmíṣánná ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè àwùjọ Mobọ́lájí Ògúnléndé ló léwájú ikọ̀ afàṣẹ-ọba-múni kan nínú ètò tí wọ́n pè ní Special Rescue Operations. Láti ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kọkànlá yìí ni àwọn ikọ̀ yìí ti ń lọ káàkiri gbogbo ojú pópó, kọ̀rọ̀ àtàwọn ilé ìtajà ìgbàlódé táwọn oníbàárà sábà máa ń dúró sí láti tọrọ owó. Bí wọ́n sì ṣe ń fojú kàn wọ́n ni wọ́n ń he wọ́n bí ẹni hègbín sínú ọkọ̀ akẹ́rù gògùrò kan tí wọ́n gbé wá. Bó tilẹ̀ jẹ́ pé kò fi bẹ́ẹ̀ ṣeé ṣe fáwọn àkàndá ẹ̀dá náà láti sá lọ tàbí jàjàbọ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ amúnifọ́ba náà nítorí ipò àìlera wọn, níṣe làwọn òṣìṣẹ́ náà ń gbé àwọn míì jáńtó tàbí kí wọ́n wa kẹ̀kẹ́ arọ wọn wọnú mọ́tò ọ̀hún, tí ẹlòmíì nínú àwọn oníbàárà ọ̀hún sì ń sunkún yọ̀bọ̀ bí wọ́n ṣe ń palẹ̀ wọn mọ́. Ẹ ó rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kọkànlá yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó fi àìdùnnú wọn hàn sí báwọn alágbe àtàwọn àkàndá ẹ̀dá ṣe sọ ọ̀pọ̀ agbègbè ìlú Èkó di ojúkò báárà tí wọ́n ń tọrọ. Wọ́n ní èyí tàbùkù ìpínlẹ̀ náà, wọ́n sì pàṣẹ kíjọba Èkó wá nǹkan ṣe láti fòpin sí àṣà rádaràda náà. Bákan náà ni Kọmíṣánná Ògúnléndé sọ fáwọn oníròyìn kan pé àṣà títọrọ báárà tàbí lílo àwọn màjèṣín láti tọrọ báárà kò bá àṣà àti ẹ̀sìn wa mu, bẹ́ẹ̀ ni ìwà ọ̀hún tako ètò ìdàgbàsókè ìlú àti ìpínlẹ̀ èyíkéyìí. Ohun tó tiẹ̀ wá burú jù níbẹ̀ ni pé ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn kan lára àwọn táráàlú rò pé alágbe ni wọ́n yìí, níṣe ni wọ́n kàn fi báárà títọrọ bojú láti hùwà ọ̀daràn. Ó ní ìjọba ìpínlẹ̀ Èkó ti Kaduna àtàwọn ìpínlẹ̀ míì gbogbo ti fòfin de gbígbégbá báárà láwọn ìpínlẹ̀ wọn. Báwo ni ti Èkó ṣe wá jẹ́? Àrò ẹnikẹ́ni tó bá fẹ́ fáwọn oníbàárà lówó tàbí tó fẹ́ ṣètọrẹ àánú láti mú owó tàbí ẹ̀bùn rẹ̀ lọ sáwọn ilé àtàwọn ibùdó tá a yà sọ́tọ̀ láti máa tọ́jú àwọn àkàndá ẹ̀dá wọ̀nyí, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.